Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kálẹ́, káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Godmother kan para left right, left right, left right. Tẹ́ bá gbọ́ lẹ́tìkẹ́ godmother, wàláì tàláì, godmother kan fi style style para ni. Èmi ò ríru eléyìí rí o. Ẹ̀yin èèyàn, tẹ́ bá gbọ́ lẹ́tìkẹ́, ó lágbára yéye, ó láwùjọ kọjá bẹ́ẹ̀, ó kọjá rádaràda. Ìṣọwọ́ tí godmother fíìmù tó fi ń jùlẹ̀, tó mú tó ń jùlẹ̀ ẹ. Elizabeth Ọbálá, ojú mi ológbó, abẹ́ mi ògbó, ojú lójú fo. Ìyá tó gbá ski. Ẹ̀yin tẹ́ ẹ wọ́n mi, ẹ bá mi ṣí ètò. Ẹ jẹ́ kí n gbé Elizabeth Ọbálá wọlé, kẹ wá gbọ́ gudugudu méje yàyà mẹ́fà, gudugudu méje yàyà mẹ́fà. Ẹ jẹ́ kí n fọba ńlá ní volume, kẹ wá gbọ́ bó ṣe lọ. Màmá ń para o. Ṣẹ̀dẹ̀ bí màmá ṣe ń para báyìí, bẹ́ẹ̀ làwọn senior student làwọn yẹn náà tún mú lẹ̀. Gbogbo yín ṣà ń jùlẹ̀ kan dá wa lára yá ni. Àbí ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ sọ tòótọ́, ṣé ẹ máa ṣe eré ìdárayá pẹ̀lú àwọn show yẹn? Ṣé kò dá yín lára yá? Bá ṣe ń gbé wá látàgbólé fúrákà, látàgbólé fúrákà, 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 fúrákà. Ẹ ó lẹ́tìkẹ́. Gbogbo ojú tó ń wò mí, ogun social media ò ní já wa. Àdúrà lè di kí ojú bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi ṣí, ẹ bá mi pè wọ́n gbòòrò ayé. Ẹ jẹ́ ká sáré jọ débẹ̀débẹ̀. Ẹ ṣé gan.
Èmi dé orí social media, mo wọlé pẹ̀lú iṣẹ́ kẹrẹ ẹni. Ẹ gbàgbé wèrè, ó lè jura wọn lọ bọ̀. Mo wọlé pẹ̀lú iṣẹ́ kẹrẹ. Mi ò ń ṣe lébi èèyàn. Orí social media mo ti sọ nǹkan nù, mo sọ nǹkan nù ni. Èmi sọ owó dùn ní, owó gidi ńlá ni mo sọ nù. Kò ṣe máa gbọ́ irú owó tí mo sọ nù, ṣe máa gbọ́ létí. Èmi sọ owó nù ni nà. Lẹ́yìn tí mo wá sọ owó nù, kò ṣe pé bóyá mo rí èèyàn sọ fún mi pé ẹ gbà o, ẹ gbà ẹ wéèrè o. Adédayọ̀ Ìfẹ́olúwa, don't come here to come and insult me. What is the meaning of you gotten back with your senses? Orí ìyá ẹ dàrú ni. Ta ló ń bá wí? Ìyá ò ní brain tẹ́lẹ̀ ni. I have my brain. Mo ní brain mi dáadáa. Don't just say I don't know. I know what I'm doing. Kí ló ń bá wí? Àwọn ta ló ń bá wí pé you come back with your senses? Sórí ìyá ẹ dàrú tẹ́lẹ̀ ni. Don't come here to come and insult me. If you insult me lójúkorojú, I will give it back to you, back to back. You don't bring rubbish here. What do you mean by you are coming back with your senses? O dẹ̀ pè mí mummy. Tí o bá tó bí ọlọ́mọ, má pè mí mummy o. I was born in 1970, 5th July. Mi change date of birth mi rí. Mi ò change anything lórí ayé mi rí. I have my passport, birth certificate, direct birth certificate, kò sọnù. I have mine. You understand? Èyí kìíní kan ló sọ pé I know you from Orisun from 15 years ago and you are not lying. Ẹgbàá tí ẹgbàgbé yèmí, iṣẹ́ mi ń parọ́ ni? Mi ò mọ̀rọ̀ padà kí ni mo fẹ́ jẹ́nu rọ́. You understand? Mo decide, mo ní mi ò ṣe nǹkan kan mọ́. Tí wọ́n bá lóun ò ṣe nǹkan mọ́, ẹ fẹ́ nìyẹn sílẹ̀, ó mọ nǹkan tó rí. But you don't come on my page and tell me torí mo ní mi ò ṣe ẹ̀yin ká máa ṣe. Come back here, you go nowhere. Ẹ̀yin lè ra data fún mi. Mo sọ fún yín náà, but ohun tó kàn dùn mí ni pé you can't control what I will say here, because for me, if I tell you I won't do something, I won't do it. Èmi ò ṣe lẹ́nu méjì, ọ̀rọ̀ kan ni máa ń sọ. Mi ò ṣe lẹ́nu méjì, you understand? Ọ̀rọ̀ ẹyọ kan ṣo ni máa ń sọ. So mo ní mi ò ní interest ìjà mọ́ ni. Ẹ̀yin lè pẹ̀lú àwa padà ni. Tọ́mátì ẹnì kan lọ pẹran tó máa sòyàn pọ̀ wá, á ní pé ìgbègbè láti bò síbò náà, ẹ lọ wá bí jókòó sí. Last born yá mi, tí ìyá mi fi òbò ẹ̀bì, tí bàbá mi fòkó ẹ̀dọ̀, ó wà lamẹ́ríkà. Inú ilé ẹ̀ ló ń gbé. Èmi mo mú lọ Amẹ́ríkà. Inú ilé ẹ̀ ló ń gbé. Èmi tèmi mú lọ Amẹ́ríkà rẹ̀. Èyí tó bí tó jẹ́ òun náà bí kán tó bí òun, you understand? Canada ló ń gbé. Inú ilé ẹ̀ ló ń gbé. Kò ń ṣàwọn àṣàkúlé. Èmi mo mú lọ lóyìnbó. Èmi tí mo bá fill visa rẹ̀, ọkọ mi mú dé Canada, ó mú dé ọkùn Toronto. Ẹ̀gbọ́n mi kọ́lọ́n bá mi fọ̀run kẹ́bọ̀dá mi Ṣàráfà tẹ̀pẹ̀dé, ó ní kó máa mú bọ̀ Vancouver. Ọkọ mi tún ra ticket lọ́dún yẹn lọ́hùn, $950.
Ó tún máa búrò mi, ó mú lọ sí Toronto, ó mú lọ sí Vancouver, ó mú lọ Vancouver. Àbúrò mi wà ń bẹ̀. Mi ò ń ṣe kínní. Àwọn àbúrò mi wà ń bẹ̀. Ọlọ́run bá mi ṣàánú fún wọn. So tí n bá ń rí aráàlú òyìnbó tí ò jẹ́ nǹkan kan ní ayé, tó bá ń sọ̀rọ̀ sí irú àbámá kan, kí ló ń ṣàwọn ilé, kí ló ń ṣe wọ́n náà? You don't talk to me. Mo mọ àwọn set mi bíbá, you understand? Èmi mọ àwọn set mi. Mo mọ ẹni tí mo tó, mo mọ ẹni tí mo jù lọ, mo mọ ẹni tó jù mí lọ lórí ìkànnì táwa, you understand? Màmí bá mi sọ̀rọ̀ lé màmí, ẹ mọ màmí Oǹdó ẹ̀gìn yẹn, mọ́mí Níkẹ́ tó máa ń lo gold, tó máa ń ṣe báyìí. Wọ́n bá mi sọ̀rọ̀ láàárẹ̀ ìgbà tí màá ti wọ́n jọ ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share, share.
Mo ń sọ fún màmí ní ẹ wàhálà ló jẹ́ ń gbò.
Ẹ má gbàgbé àti subscribe.
Torí máa ń ṣe wàhálà gan, wàhálà ló jẹ́ ń gbò. Ọlọ́run, mo máa ń ṣiṣẹ́, mi ò ṣe, I'm not joking, mo máa ń ṣiṣẹ́. Tó bá wá kúrò, kó wá lọ sí airport, kó lọ béèrè, kó ló ń béèrè yáàlíà. Yáàlíà ò pè mí jẹ́, lọ béèrè yáàlíà. Àwọn aláàbúrò èmi ní license mi ló ń lò, èmi mo mú dé airport. Ọlọ́run dẹ̀ bá mi ṣàánú fún un. Kò ń ṣe pé bóyá kínní kéèyàn gbéyàn dìrò kó gbé ọmọ ìyá mi ni, you understand? Ó wà ń bẹ̀ tó wá máa kó obìnrin ní nápò ẹ̀, tó wá ní ó kà á fẹ́ ṣa obìnrin márùn-ún, ẹ kàn ṣa obìnrin márùn-ún, wàláì Làbákẹ́ máa dúró. So you don't talk to me anyhow. Èmi ti rán àwọn èèyàn iṣẹ́, mo dẹ̀ ná àwọn ọmọ ogun. Wọ́n máa béèrè àwọn god daughters, god son tí mo fi ṣe clearing lé lọ́wọ́, lọ́ máa béèrè kàn lọ, kó kàn dé airport, kó lọ́ máa béèrè pé, "Ah, ẹ jọ̀ọ́, àwọn èèyàn báyìí ni mò ń béèrè." Tó bá tẹ̀rẹ̀ kan béèrè ẹnìkan ní, "Ẹ jọ̀ọ́, ṣé mo mọ, ẹ jọ̀ọ́, ṣé mo bọ̀bọ̀ kan tó ń jẹ́ Fúnṣọ́, òun ló ń jẹ́ Jagaban, ẹ lọ béèrè ẹ̀ nákò Jagaban Fúnṣọ́." Á rí mi, ó máa dọ̀bálẹ̀ tán ni. Màámi ló máa ń pè mí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mi fẹ́ máa expose àwọn ọmọ mi. Tó bá rí Jennifer, ẹ lọ wá Jennifer, wọ́n á sọ fún yín pé yàrá ìyá. Tó bá dé nákò Jennifer Mọ̀dínà, wọ́n á sọ fún yín pé yàrá ìyá. She's my goddaughter. Ó máa kúnlẹ̀ kí mi nínú òṣèlú. Ọlọ́run dẹ̀ ti ń bá mi, Ọlọ́run bá mi ti ń groom àwọn ọmọ alálùbáríkà tó ń wà nílẹ̀ bẹ́ẹ̀ bíbá. Àwa ò ní ìdí àti máa wá bí àwọn achievement tí ní kẹ́yìn gbé jáde. Àwọn tó tara yín dìde, kò ń ṣe àwọn tó lọ ọ́zù fúnra wọn, àwọn tó jẹ́ pé àágùn yín tẹ́ bá máa sá no, mo làágùn lórí ẹ̀, àwọn ẹni kẹ́yìn mú jáde. So already I'm fulfilled. Ìdí iṣẹ́ importation yìí náà, àwọn ọmọ Igbo sì lọ bíbá ọlọ́run. Importation, àwọn ọmọ Igbo, àwọn yẹn mi tiẹ̀ lè kà wọ́n. You know how many Igbo that I attend to daily? Mi ì lè kà wọ́n. Wọ́n sùn lọ bìbà. Téèyàn tó bá wà tó wà nínú Nigeria Embassy ní China bá ń béèrè connection lọ́wọ́ èmi, wàá mọ̀ pé mi ò ṣẹgbẹ́ ìyá láyà ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìrìn àjò tí èèyàn bá rìn close to 20 years, kò ní rí nǹkan bẹ̀. Wọ́n ní tágbàlagbà tó ń rìn tójú ẹ̀ fi jìn. Mi ò bá anybody ń compete lórí social media. Mi ò bá ń compete fans one, mi ò bá ń compete owó, mi ò bá ń compete pẹ̀ mọ̀yàn, you understand? Mi ò bá ń compete kínní anything. But tó bá ní ìyáláyà nínú ìrìn international trip, ìyáláyà yín lójókòó yìí, ẹ gbàgbé wèrè, máa kúrú, máa bá yín dọ́gba. Nobody, ẹ má lọ gbé wá, ẹ gbé wá ike ni mú. Èmi ò ní fi ẹnu bá anybody jà lórí social media. Mi ní bá yín jà, mi ní bá yín ṣe anything. Ẹlẹgbẹ́ máa mẹgbẹ́ ẹ̀ ni. Tó bá ní nǹkan tó lè fi báyàn jà, wàá bá pò, wàá dúró tì gidi. Èmi ti kó ònú ta làwọn ìyá yẹn bẹ́ẹ̀ yẹn. Tó bá ní kán náwọn ìyá, èmi kó ònú ta làwọn ìyá yẹn. Tí n bá lówó, máa pa àwọn èèyàn mọ́ra, àwọn èèyàn á ṣe business. You don't bring rubbish, you don't bring it to my doorstep. Èmi ti kúrò ní gbogbo yẹn, ẹ gbàgbé wèrè, mi ò ṣeré. I'm not joking.
But you expect me to come to social media, máa báwọn yẹn máa ṣe pé máa exchange ọ̀rọ̀ kan máa? Ọlọ́run máa jẹ́, Jésù mi ò ní jẹ́. Ẹ lọ recruit the next year, you won't see me here. Èmi ti kọjá, yẹn ti kọjá. Jessica, I love you, I love you too. Chike Obakwe, I'm watching from my land. Mo kí yín. Adékun Adéfúnkẹ́ Ṣàdọ́lá, right on. Dr. Banke Awóṣèyí, mo kí yín, well done. Àwọn tèmi lórí YouTube, mo kí yẹn. So mi ráì gbogbo yẹn mọ́. Gbogbo àwọn aṣọ tí mo fi wọ̀n, 15,000 ni. Tó bá fẹ́ ra, ẹ send message mi lórí 07060403600. Ọ̀rọ̀ pọ̀ ju, mi ò fáriwo, mi ò báyàn jà, mi ò báyàn jà, mi ò bẹ́ anybody jà. Gédégbé ni Ọbańlá Elizabeth dá dúró. I am not affiliated with anybody, you understand? Ẹ jẹ́ kó jọ yíra wa, kò ń ṣèjà náà tó wà lẹ́ kéèyàn kan wá kẹ́yìn kankan lórí bóyá tẹ́nìkan bá dìde, ìwọ lọ bá ìwọ strike from there. Tẹ bá mú ìyẹn gan, a lè lò kọ́lọ́pàá fi gbé. Ẹ wò ṣẹ́rin bẹ́ẹ̀ mo ṣe ń wò yìí, Nàìjíríà ló ń pè bí o. Kí ni mo sọ fún yín? Nàìjíríà ló ń pè bí. Tán bá ní kéèyàn ní integrity nílùú yìí, mo ní integrity, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Kò síbikíbi tẹ́ máa dé tẹnìkan wọ̀nyà láyà yín bẹ̀. Èmi pọ̀ létí o, mo kéré o, but mo pọ̀ létí gidi. Ẹ má lọ wá, tẹ́ bá lọ wá, máa disgrace anybody yín lórí bíbá, máa disgrace yín. Tẹ́ bá ti ń wọ, ẹ máa bá mi wájú iwájú lè rò ń bèrò o. Ẹ̀yin gan mọ̀ pé ìyá yín ṣiṣẹ́ débẹ̀. Àwọn táwọn lè fẹ́ máa fi àwọn eré orí ọmọge tẹ́nìkan kan máa kàn lọ máa dìde, bóyá ìwọ dìde, ìwọ lo alè lélẹ̀, ẹ lè gbé yẹn wọ bí. Mo sọ fún yín pé mi ò ní interest. Tẹ́ bá ní problem, ẹni tó bá wù mí láti ṣe, ẹ bá ní problem, ẹni tó bá wù mí láti sọ pé èsì kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, tí ò bá wù mí, I will just máa gbójú, you understand? Èmi kọ́, kò ń ṣe Nàìjíríà, bóyá Nàìjíríà Gabon, you understand? Ẹ lọ recruit wa, ẹ lọ tún tò, you understand? Ẹ lọ tún tò. So don't bring that one here, I'm fine. Ẹniọlá bá ń pe ṣáà pé mo online. Má lọ gbé yẹn wá, kò yé yín, ẹ má lọ gbé yẹn wá. Èmi ò já ni mo sọ wípé mi ò já wọn, yẹn ti tọ́, yẹn ti kọjá àti páàsì yẹn. Velvet lace 95 ni velvet yẹn, àwọn lace ẹ̀rí yẹn 95 ni. Àwọn purses mo fún wọn yẹn 60K, eléyìí 15,000. Gbogbo àwọn aṣọ eléyìí ọ̀pá márùn 15,000. Dry lace, ẹ bá aṣọ sára, kò dìgbà ẹ má lọ ṣá má lọ fọ́ báǹkì ni kó ra fẹ́ ra aṣọ o nídàá àti fọ́ báǹkì, you understand? Kó bá ti jẹun, kó lògùn, kó tọ́jú ara ẹ̀, relax, kó sùn time tó bá yẹ kó sùn, kó jẹun time tó bá yẹ kó jẹun, relax time tó bá yẹ kó relax. Ìyẹn gan lásán oníṣẹ́ tó ń ṣe nu ara. Èmi fún ara mi, ìjọ mo ti wà, àwọn tó ń bú mi dànù, ẹ wá lọ́wọ́ tó ń bú mi báyìí gbà kan ni gbogbo show ni màá máa wò káàkiri. Àṣọṣì mò ń ṣe ṣá, àṣà àwọn show tí mò ń sáré wò kájà àwọn ló jẹ́ kí n gbó mi ìrorun sùn náà, mi ò sùn dáadáa. Why do I have to kill myself? Níbi tí mo ti ń wo pé abóyá ń bú mi, bí wọ́n ti ń bú mi. Ah, èmi èyí tó gbérí wá lánàá yẹn, wọ́n ti fún ní updating bíi mélòó, mo block ẹ̀ kiri ni. Mo wá lọ sórí pages mi káàkiri, mo lọ block ẹ̀. Àyè wá dà, mo ti ráyè ìjọ ní. À, mo block ẹ̀ ní o. Ah, mo tajà wa ata ginger níbí báyìí, ginger tata níbí báyìí, mi ì tí ì rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi là ń ta ginger, àwa ta ginger tẹ́lẹ̀tẹ́lẹ̀, four cartons ginger, three cartons ginger. Mo wá ń ta carton ginger, mo ń ta 12 cartons daily. Kò ṣẹlẹ̀ daily.
Tí kì í ṣe tẹnu, tí n bá gba gbogbo ọjà mi jọ, tí n bá jájọ, má fi wọ̀nyí. Ẹ yẹ ká tiẹ̀ ṣe kínní yẹn, ẹ yẹ ká ṣe kínní yẹn, ẹ yẹ ká ṣe fúnra wa. Wọ́n wá fi wọ̀nyí bí adé máa ṣèkẹ́, a máa ṣe kínní yẹn fún yín. Ìṣẹ̀já December mo bẹ̀rẹ̀ business, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Ìgbà tẹ́yìn ń pariwo wèrè, mo I remain focused. This is a no distraction zone. Kí n tó lè lọ sí China lẹ́ẹ̀mẹ́ta láàrin January to this time, torí ọ̀fẹ́ bá wà, mo tún fẹ́ lọ kọ́dún tí ó parí. Torí ọ̀fẹ́ bá wà, mo fẹ́ tún lọ ní kí January, torí pé a máa lọ tó sẹ́ńbàṣì ni. Kẹwàá wo kírù mi lọ ní multiple visa China lọ́wọ́. Ẹ mọ̀ ẹ pé màá máa lọ nearly every day ni. Brother mi awọ aláta, ẹ̀gbọ́n Winnie mi ní wáyé sí irú àwọn ẹ̀gbọ́n Winnie ìyájọ́ lẹ̀pọ̀ ní for long. Wàláì, ẹ̀gbọ́n yìí wọn ò fi mí lẹ́rìí, ó ti pẹ́. Ẹ̀gbọ́n Winnie àjọ wa ti pẹ́ nígbà tó le gan tó le.
Wá ti mọ̀ bí ẹni mọ owó. Ìyá Ìbàdàn ti yín nìyẹn. Ṣé wàá rí tí ẹnì kejì tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, gbogbo wa ti mọ̀ bí ẹni mọ owó, àti mọ̀ pé bó ṣe wà yẹn. Tẹ bá wo sàkún wọn dáadáa, ẹ notice pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ẹ dẹ̀ notice pé ìwà wọn jọra wọn, status wọn gan jọra wọn, ìgbésí ayé burúkú tó jọ ń gbé gan jọra wọn. Bukky àti àǹtí ẹ̀ olóko olóko orí social media, ẹ jọ, ṣé ìgbésí ayé wọn ò jọra wọn? Ṣé ìgbésí ayé wọn ò jọra wọn? Torí risky tí wọ́n tó ń ṣe kí náà porúkọ ẹ̀, nǹkan tán gbogbo wọn jọ jẹ náà jọ yó gbogbo wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nítorí ẹni ibi náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta dárúkọ ẹ̀. Àwọn tó jẹ́ pé tẹ bá jí lọ́sàn-án ni. Àwọn tó jẹ́ pé wọ́n ṣe wà yẹn, irú wọn ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ìdílé kankan. Ṣé wọn tó máa ń ṣe God forbid, ó ṣe yẹ kí wọ́n forbid wọn nínú ayé èèyàn ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwa ti sọ pé gbòó gbàgán round one fight, a máa bá yín analyse ẹ̀ bàjẹ́, a máa wòran, a máa wòran, máa tẹ́rùn, a máa tẹ́ wa lọ́rùn. Ẹ lè ní rest of mind. O ò rí pọ̀ ọ̀rọ̀ Mohbad tó tán, ẹ tún bẹ̀rẹ̀ another one. Ẹ lè ní rest of mind. Ìwà burúkú tẹ́ ń hù kiri ò lè jẹ́ kẹ́ ẹ ní. Ìwà òṣì tẹ́ ń gbìn, germination ẹ̀ ò lè jẹ́ kẹ́ ẹ ní rest of mind. Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọ̀rọ̀ Mercy tẹ́ ń dá sí àti Adekas àti First Wife ẹ̀. Báwo lè ṣe ṣe yín ìyẹn eyín gbèsè, báwo ni o ṣe ní gbé kíná porúkọ ẹ̀? Ṣé wọ́n ní successful home rí? Ṣé o tiẹ̀ ní kan rí? Kó tiẹ̀ gbàdúrà pé kó ní láàárọ̀ kó dàrú lálẹ́, ṣé o ní rí? Ṣèbí ìwọ náà tó bá máa link ẹ nísìn, àwọn ọkọ ọlọ́kọ náà link wọn náà mọ̀. Ìwọ máa mú ọkọ ọlọ́kọ wàá do, wàá tún mú ìyàwó ẹ̀ wàá tún blog ẹ̀. Ẹbí nǹkan tó ń ṣe nìyẹn. Tá bá lọ sìn, tá bá lọ bọ̀, ẹ̀yin náà ni ẹ̀yin nìkan náà lẹ máa mọ gbogbo yìí. Irọ́ yín ti pọ̀ jù. Tí Kúdí ò bá mọ̀yàn rí, wọ́n á mọ family ẹ̀, wọ́n á jọ gbórí street, gbogbo ẹ̀ lórí irọ́. Same thing pẹ̀lú ìwọ eyín Jesse àti Yínká, gbogbo yín náà lẹ máa pera yín sis sis sister wèrè tẹ̀ ń ṣe tí ò dénú, sister òfò tẹ̀ ń ṣe tó jẹ́ pé fi ń ba ayé jẹ́ ni. Ṣé nǹkan tí Mercy ṣe dà ní? Ṣé mo pé ìwọ olórí burúkú eyín nàchọ́? Ìwọ wèrè yìí tó gbé cylinder sáyà tó pé lọ́yàn. Ṣé o mọ̀ pé bó ṣe ṣe lórí ọ̀rọ̀ wèrè Èkó náà nìyẹn? Tó wá ń bẹ àwọn èèyàn, wọ́n má kàn fún, wọ́n má kàn fún wèrè Èkó, ó dé ilé tí fẹ́ ná, ẹ mọ̀ pé ìwọ náà mọ̀ pé ẹni tó fẹ́ yẹn kinní kan, ó ti fẹ́ ná, ẹ kọ́ má kàn fún, kọ́ má kàn fún. Wọn ò lè bá yín nídìí nǹkan gidi àfi bí ìbàjẹ́, bí ìbàjẹ́, bí ìbàjẹ́ náà máa bá yín nídìí ẹ̀. Ẹ dẹ̀ mọ reason. Especially when it comes to ọ̀rọ̀ marriage, ẹ lè sọ̀rọ̀ ẹni òmùnírú ẹni ò lè mọ iye ẹni. Awítán ẹlẹ́jáde, ìwọ Olóko ó ní ẹ wo àgbàlagbà, ọ̀rọ̀ mì níkùn ẹ̀. Ọ̀rọ̀ tó mì níkùn ẹ̀ yẹn, constipation ló máa padà fi ṣe ẹ́. O ò jẹ́ má constipate, kó tètè yá sọnù, ọ bóyá o máa bí sọnù ni. Tọ́rọ̀ bá mì níkùn ẹ̀, tó bá ń fún ẹ constipation, jọ lo antacid. Lo antacid. Tí o bá mọ̀ pé àgbàlagbà ní ẹ́, àgbàlagbà tí ò lọ́pọlọ, tí ò tó lé, àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá ní ẹ̀ náà. Tóró 50 ń pèrè àgbàlagbà, àgbàlagbà òpònú, àgbàlagbà tí àgbàlagbà ò yẹ, ẹni ayé fi, ẹni arúgbó fi kékeré yẹ, òní irú èèyàn bíi titi yín. Ẹ ní nǹkan tó take láti sọ pé àgbàlagbà nìyí. Àwítàn wà náà bí ẹni léere. Ṣé ọmọ tó máa ń bí léere máa ń ṣe nǹkan tó ń ṣe ṣá TNT? Ṣé ọmọ tó máa ń bí léere máa ń ṣe olóko? Ṣé ó máa ń ṣe gbogbo nǹkan tó ń ṣe? Gbogbo yín, ẹ kì í fẹ́ kí ilé kan kó wà happy. Ẹ kì í lè gbọ́ sétí pé èèyàn kan fẹ́ ìyàwó fún 20 years, fún 30 years, òun àti woman yẹn nìkan dẹ̀ lọ́jọ́ wà. Inú yín máa ń bàjẹ́ sínú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n bí kẹ́ gbọ́ pé man yẹn ó padà jálẹ̀, ó wá lọ fẹ́ second wife or third wife, nǹkan tí ẹ máa ń dunnú sí, tẹ́ máa sọ ee sí nìyẹn, kò dẹ̀ sí reason. Nígbà tẹ́yìn náà nìkan rí, tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ṣebí ìwọ olóko ọlọ́mọ tí ò kí ń ṣe ẹyọ kan, tábà sọ pé bí ẹlẹ́yọ kan wèrè tó ń ṣeré lé olóògbóná kan tó ń ṣeré létí omi olórí ibú eyín jèsì, àá mọ̀ pé ìyẹn tiẹ̀, ayé tiẹ̀ ti ta. Ó ṣe wà yẹn, Ọlọ́run lọ́lọ́run máa jẹ́ ni, àgàn ló yẹ kó wá. Ọlọ́run tún wò ó láàánú, ó tún ta á lọ́rẹ, ó tún sọ fọ́lọ́run pé irú gift wo ló fóun. Ìwọ ṣáà tiẹ̀, ìwọ olóko ṣáà ní ọmọ ju ẹyọ kan lọ. Tó bá jẹ́ pé bó easy nìyẹn, o ò bá rún párúnsẹ̀, kó tiẹ̀ rún ipá, kó rúnṣẹ̀, kó má fẹ́ ẹ nílé yẹn gan, kó jókòó síbẹ̀ as ìyàwó, kó má ṣe ìyàwó lọ́dẹ̀ èèyàn kan. Tó bá jẹ́ pé bó ṣe easy nìyẹn. Boyfriend tó bá sọ pé ẹni tí wọ́n fẹ́, kí ló dé tí wọ́n ṣe gbé ẹ sílé? Àwọn ọkùnrin tó lọ ń bá, kí ló dé tí wọ́n ṣe lẹ̀kan mọ́lé nínú wọn? Àwí tó wá bóyá kan ló farúgbó márì, ó pè ẹ́ nì, kí ni ìwọ ṣe? Jẹ́ ká rí tiẹ̀ náà gbé síta. Ẹ̀yin tó jẹ́ pé wọn ò lè bá yín perform rubbish nílé ọkọ. Ọ̀rọ̀ kan ò lè lọ báyìí lẹ́gbẹ̀ẹ́ tí yín kẹ́ má dáhùn nílé ọkọ. Ọkọ yín ò tiẹ̀ lè sọ pé òun ṣe mistake, òun fi bá yín ṣe ẹ̀fẹ̀, kó bá yín dán rubbish wò. Ẹ máa ya wèrè síta ni, ẹ ti já síta ni, ẹ ti lọ. Ẹ wá jókòó, ẹ wá ń sọ̀rọ̀ ìyàwó first wife Adekaz tó jẹ́ pé ó gbìyànjú nílé ayé ọmọkùnrin yẹn. Wọ́n jọ ń bọ̀ ní nà. Ṣé mo ọdún táwa ti ń wo fíìmù ni? Tó jẹ́ bí mo ṣe wà yìí, èmi ò like Yorùbá film because àwọn parents mi ò kí ń jẹ́ ká wò ó nígbà tá a ṣe kí wọ́n porúkọ ẹ̀. But the few tá máa ń rí nígbà yẹn, a ti ń gbọ́, mo ti ń gbọ́ Adekaz yìí sìn, kò kí ń ṣe tí mo ti máa ń gbọ́ pé ó máa ń sponsor fíìmù wọn, bóyá ẹ lọ sórí African Magic, ẹ máa rí Adekaz production àbí nǹkan kan or something like that, or as a marketer. A máa ń gbọ́ wọn tán máa ń kì wọ́n nínú orin náà, táwọn Pasuma gbogbo wọn máa ń kì wọ́n nínú orin. Tí n bá tiẹ̀ wo fíìmù, mo ṣáà máa ń gbọ́ rédíò advert nígbà kan tó jẹ́ pé most of them máa lọ advertise àwọn fíìmù wọn lórí rédíò tó máa dárúkọ marketed by kinní kan, Adekaz kinní kan. Níbo ni Mercy wà nígbà yẹn? Ẹ lọ ka story tí ìyàwó man yìí kọ, ẹ lọ ka story man yìí gan fúnra rẹ̀ tó kọ. Níbo ló wà? Tó bá ti wá rí pọ́kùnrin kan jájẹ, àwọn á lọ kó bá. Ṣé ẹni tó kó bá nísìnyí tó ń lọ sí Maldives, tó ń lọ gbogbo ẹ̀, ṣé ó lè jẹ́ akúṣẹ̀ẹ́ or kó jẹ́ upcoming bíi títí ẹ̀ tó jẹ́ pé òun bẹ́ẹ̀ lọ́wọ́ ni kó lọ kó bá? Because ẹ ń sọ̀rọ̀ bí ẹni tó ponú, ẹni tẹ́ ẹ̀ lọ́pọlọ. Kò lè jẹ́ nǹkan kan fún yín. Àǹtí olóko, o lè imagine kó jẹ́ pé ìjọ wedding anniversary tiẹ̀ lè kàn post picture pé àwọn wà ní Maldives. Báwo ló bá ṣe feel? Ẹ̀yin tó jẹ́ pé eṣinṣin ò lè kọjá lẹ́gbẹ̀ẹ́ tí yín báyìí kẹ́ ìgbọ́n ẹ̀bí ẹni pé kọjá, ẹ máa ti hàn lẹ́tí máa máa pariwo. Wọn tí bá gbọdọ̀ bá yín ṣeré kékeré kan lórí social media, máa ṣe bí wèrè ni. Ẹ̀yin lẹ wá máa sọ̀rọ̀ pé ìyálé kan, ẹ wá wí pẹ́pẹ́ sí, ẹ wá ní ìyálé yẹn o, ẹ ní nǹkan nípa ẹ̀. Kí lẹ ní nípa ẹ̀? Tẹ bá tiẹ̀ máa sọ pé ní anything at all nípa ẹ̀ nísìn, á jẹ́ nǹkan tẹ ní after tó ó sọ pé òun ò Accept second wife. Woman yẹn sọ specifically, tí Adekaz bá ní right láti lọ gbéyàn, òun náà ní right láti ṣe ayé ẹ̀ náà. Olórí burúkú ìwọ ọmọ àlè eyín nàchọ, òun sọ pé ẹ ṣọmọdún tó ti jókòó sí US, ṣọmọdún tó ti ṣe kíná porúkọ ẹ̀ sí US, ṣé ọmọdún tí wọ́n ti single, olórí ibú? Ṣé ọmọdún tó ti single tó ti mọ̀ ẹ́ lórí ìkànnì tó ti ń ṣorí burúkú? Ṣé ọmọdún ọdún tó ti single tọmọ ti wà pé kò ń ṣe kékeré ló mú ọmọ yẹn lọ sí UK ni? Wo nǹkan tó dì mọ́ ẹ lọ́wọ́. Tó bá jẹ́ pé ó easy, ó yẹ kó sórí. Tó bá jẹ́ pé ó lọ́pọlọ nígbà tó ń pè é sọ́rọ̀ ẹ̀, wàá lóò lè dá sí i. Bó ṣe máa ń ṣe nìyẹn o. Ẹ máa wo o, ẹ máa rò pé bóyá wọ́n ń ṣe sisterly love, wọ́n ń support ara wọn ni o. Ẹ máa rò pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe love Mercy yẹn tó. Irọ́ ni o. Tẹ bá wá máa padà dìgẹ̀ nígbà tíjà bá dé láàrin àwọn olórí burúkú méjì, ẹ máa wá gbọ́ nígbà yẹn tó máa sọ pé ẹ òun ló wọ ní inbox mi wá tó wá sọ fún mi pé ṣé mo lè sọ di speaker. Ṣé ẹ rántí títí ti Farida? Ṣé ẹ rántí ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé at the end of the day la discover pé kò kí ń ṣe pé bóyá nígbà tí Kúdí gbọ́rọ̀ ẹ̀, kò kí ń ṣe pé bóyá
Yéè, ṣé ẹ gbádùn ẹ lẹ́sẹẹsẹ? Ẹ gbádùn ẹ bá ṣe mu lọ́tùn lọ́sì tá à ń gbẹlura wọn, àbí?
Ó kàn ta lu ọ̀rọ̀ yẹn ni.
Abẹ́ gbádùn ẹ̀.
The reason tó ṣe bẹ̀rẹ̀ sí ń bá tó ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ yẹn ni pé wọ́n wá bá wọn táwọn máa sọ̀rọ̀ lórí show tí wọ́n purọ́, wọ́n ní àwọn mọ̀ wọn lórí street àwọn tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ìzè láyé o.
Mo mọ̀ pé ní sọ wípé ẹ gbádùn ẹ̀. Ó ṣú ọ̀bàjẹ́ pé ẹ gbádùn ẹ̀ bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ. Ẹsẹsẹ ẹsẹẹsẹ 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 o.
Ẹ lọ worú wọn dáadáa, especially Kudi àti Jesse àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tọrọ ìkan àti elóko. Ẹ lọ wò wọ́n dáadáa. Ìgbà yẹn lẹ máa tó wá rí i pé wọ́n gbé iṣẹ́ ìfún wọn ni. Especially tẹ́ bá ti rí tí nǹkan bá ti kan olórí burúkú ọmọ eyín nàchọ yìí tó bá ti dá sí, ẹ má jẹ́ kó máa tàn yín pé bóyá òun kò gbọ́ lòun dá sí o, òun ṣe sisterly love pẹ̀lú olóko lòun ṣe dá sí o. Na big lie. Wọ́n ti pè wọ́n sí ni. Ó dijọ́ tíjà bá dé láàrin wọn, torí bó ṣe wà yẹn, wèrè dẹ̀ ni, kò mọ secret kan keep, tó máa ká lòlò bí ẹni tó ní bèlúbèlú. Tó bá jẹ́ pé ó easy, torí wọ́n ń sọ̀rọ̀ oníṣọ́mọdé tó ti jókòó sí Amẹ́ríkà, ó mọ nǹkan tó ń jókòó tì lamẹ́ríkà náà. Go and read that woman's kíná porúkọ ẹ̀, because some of you, ẹ máa ń fi pé bí àwọn èèyàn fools ni wọ́n. There was a reason why that woman ended up in that America. Ṣùgbọ́n tí wàá gbé Nàìjíríà for some time. So téèyàn bá sọ pé òun fẹ́ ṣe sacrifice fún àwọn ọmọ ẹ̀, ó ti bá àdìjú fọkùnrin. What kind of sacrifice ni ọkùnrin ò lè ṣe? Gbogbo wa mọ̀ pé àwọn ọkùnrin Áfíríkà ta kàn máa ń sọ pé kí náà porúkọ ẹ̀, ta kàn máa ń sọ pé ọkùnrin Áfíríkà ẹ̀, àwọn ọkùnrin wa yìí, a máa sọ pé ẹ wọn ò lè mára dúró. Gbogbo wa mọ̀ pé oníranù lọ́pọ̀lọpọ̀ nínú wọn, oníranù ni wọ́n. Even London nọ́ọ̀sì ìyàwó wọn ṣòṣì bó dẹ̀ ṣe wà nínú ayé nìyẹn. But this particular one, reason tó ṣe funny òun ni ibi tí wọ́n ṣe sí. Tó bá yẹ kóbìnrin míì ládékàs gbé wá láti tàkùn fẹ́fẹ́, kò mà ní sí wàhálà tó tó yìí. Ṣùgbọ́n ẹni mímọ̀, that is to say pé even obìnrin yẹn máa wò pé so gbogbo ìgbà tóun jọ àtẹjọ ya picture, tóun hug, tóun ṣe yẹn, ó ti ń fẹ́ ọkọ òun. Tó bá fẹ́ ṣe é níkà ní àwọn ibi tó máa ń tojú bọlé kiri, bóyá ó tojú bọlé lọ́bì kan lọ́ ní fi kíní kan lára, ṣé kò ní fi kàn lára ni? Torí ẹ̀ ló ṣe máa ń pòwe pé àtọkùnrin àtobìnrin tó bá ń yàlè, ẹ ti ní plans pé fẹ́ pa ìyàwó yín àbẹ́ fẹ́ pa ọkọ yín ni. Nǹkan sẹ́ ẹ̀ ní mo orú èèyàn tẹ́ máa pàdé lọ́nà tó jẹ́ pé bóyá ó máa fẹ́ wọlé by force by fire, tó máa rán àwọn partners yín níṣẹ́ dé tòrútòrú, tó máa rán wọn ní iṣẹ́ àrèmábọ̀. Over back to you, Bukky. Ìwọ tó sọ pé ó máa ń lọ jókòó sí Amẹ́ríkà, ṣebí wọn náà mú ọmọ lọ sí UK? How many years péré ló lò pẹ̀lú ọmọ yẹn tó di failure lé lórí? Ṣé ọmọ yẹn ọmọ tí wọ́n dà sí lágbàdá tí woman yẹn nìkan single handedly ń jókòó tì lamẹ́ríkà while the husband is here frolicking? Do you think that that woman will not feel bad? Do you think that that woman will not feel bad? Òun wà lamẹ́ríkà, ó ń see to the welfare of children. Kí ni big deal pé Kadikas wà níbí báyìí kọ́ dẹ̀ máa lọ to and fro? Kò wá sọ pé òun tiẹ̀ fẹ́ ń fẹ́ lòmíì as pé Muslim ni wọ́n, fine.
Ó wá lọ fẹ́ ọmọ tó jẹ́ pé ó dàbí ẹni tí mo rí as bí family friend, ẹni tí mo rí as bí big sister sí. Ìwọ eyín ìrìnàjò náà wá ń sọ̀rọ̀, kò lè dùn mí fún ẹ̀. Ìgbà tó jẹ́ pé olóko olóko ni ìwọ náà máa ń jump on káàkiri. Ìwọ ò ṣe rí òmù maintain láti jọjọ́ yìí. Ó tiẹ̀ wá burú tó ń jẹ́ kéèyàn kan gbé e sílé, kó jẹ́ ká wo tú tó fẹ́ pa. Ẹ̀yin ò understand what it means to be under a man, pé o fẹ́ ọkùnrin, especially tó bá jẹ́ pé òyìnbó òyìnbó lẹ́yìn méjèèjì, ẹ̀ mọ̀ pé kí náà porúkọ ẹ̀ ní. Most of the time, tẹ́ bá fẹ́ àwọn ọkùnrin Áfíríkà wa ní Nàìjíríà wa yìí, your life as a woman can be over. O lè máa wọṣọ àsìkò kó máa ṣe, but you might not even have a life of your own. Ìwọ yìí náà ló máa single handedly ro kí náà fẹ́ jẹ, kó ná ọmọdé 100, wàá rò ní pé báwo ni welfare, well-being. Wàá ti máa plan ní next year sílẹ̀ lórí àwọn ọmọ tó bí. Wàá máa gbàdúrà lójoojúmọ́, wàá máa hope fún wọn pé kọ́lọ̀ má jẹ́ kí wọ́n rìn àrìn fẹsẹ̀ sí, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n ṣìṣe, kọ́lọ̀ ṣe gbá kó ṣàwo lórí àwọn ọmọ ẹ̀. E easy? Most men in Nigeria, they will just wake up in the morning, wọ́n á gbabi iṣẹ́ wọn lọ. Ìmí àti ẹ̀dúró jẹun nílé gan. Obìnrin náà ló máa expect pé kó serve ẹ̀, kó ṣe everything. Obìnrin tó expect pé kó ṣe everything yẹn o, bóyá ẹ lọ́mọdọ̀, bóyá ẹ lọ́mọdọ̀ yẹn o, obìnrin yẹn náà lọ bí iṣẹ́ o. Obìnrin yẹn náà ló tún máa dé láti wá bá ẹ rò pé kí lẹ fẹ́ jẹ lálẹ́, kí lẹ fẹ́ jẹ lọ́sàn-án, kí lẹ fẹ́ wọ̀, báwo lẹ ṣe ní rìn ìdọ̀tí, báwo lẹ ṣe ní rà kísà. The woman is thinking of everything. Go and think about it. Tó bá ní kán la nǹkan tó bí ọkùnrin rò on a daily basis, kán la tóbìnrin, kó wá wo ẹni tí brain ẹ̀ busy jù náà méjèèjì. But because you are single, you are only thinking about yourself. Ọmọ yẹn kan tó tún gbé fún ẹ kókó wò, tó bá kí n ṣe pé lórí burúkú ni ẹ, o ò ronú well-being ọmọ yẹn rí. It has always been you, you, you. You are very selfish. Adeka's wife is not like you. She's not selfish. She put her children first, put their future and delete her own future, delete her own present because of her children. She ó ṣe kíná porúkọ ẹ̀ ara ẹ̀, ó sẹ́ ara ẹ̀ from enjoyment, from freedom because of her children. So tó bá sọ pé ó jókòó sí Amẹ́ríkà pé kinní kan, tẹ́yìn olórí burúkú bá fẹ́ sọ̀rọ̀ pé ó fi ọkọ ẹ̀ sílẹ̀ ní Nàìjíríà jókòó, she went because of her children. Go and read their stories. Àwọn méjèèjì ló ní story. Ẹ lọ listen sí wọn, kẹ́ lọ gbọ́ wọn. Ẹ̀yin wèrè olóṣì játijàti. Mercy ju ọmọ sí UK, ó ju ọmọ sí kí wọ́n porúkọ ẹ̀, ó wá jókòó tí okó, ó ń sun oúnjẹ pẹ̀lú okó. Every time I celebrate ọmọ yẹn, á ṣe everything. Ó ju ọmọ nù ní nà, ó ju ọmọ síbì kan. Kọ́lọ̀ bá mi bá gbogbo owó ọmọ wọn. Kò ń ṣe gbogbo èèyàn ló lè nírú heart bẹ́ẹ̀ yẹn náà láti lọ tọ́jú ọmọ síbì kan wá tó jókòó tí oko. This woman, she was doing her business at the same time. Ó make sure pé òun jókòó táwọn ọmọ òun so that future wọn á lè dá. Only for her to get the shocker of her life wípé ọkọ òun ó gbé obìnrin míì sínú ilé. She built that home. Tó bá yẹ pé obìnrin tí ò lákìkanjú ni, Adekas will know more in terms of pé bóyá orúkọ yẹn gan kò bá ti lọlẹ̀ fún. Ó dúró tí ọmọbìnrin ọkùnrin yẹn náà. Kí lè wá fẹ́ gbé jáde? Ó ẹ fẹ́ gbé jáde pé bóyá wọn tó bá ẹ gbé proof yín jáde, and adẹ ti mọ̀ yín. Bí wọ́n Bukky máa ṣe ń ṣe ni wọ́n máa pariwo, máa parantia. At the end of the day, kò ní sí nǹkan kan tó wà tangible nínú nǹkan tí wọ́n sọ pé gbé jáde. Nothing tangible. Jẹ́ kí n sọ fún eléyìí, ẹ gbé nǹkan tẹ́ fẹ́ gbé jáde, orí Mercy náà ní gbogbo ẹ̀ṣẹ̀ wa padà lọ, because this particular Mercy, Adekasi jẹ́ ọkùnrin tí ò mọ létò. Tó bá mọ létò ni, Mercy ò ní máa ṣe pepper dem every now and then, máa post, máa post, máa post. Ẹni tó lọ́kọ gan, ẹni tó lọ́kọ tó mú ọkọ yẹn, tó jẹ́ pé how many years ni Mercy ti ń fẹ́ máa ní compare sí how many years tó ti ń bá yàwó ẹ̀ bọ̀, kò mú, kò post ẹ̀ ká, kò destroy ẹ̀ pa. Nígbà tí mo máa wọ ọmọ woman yẹn, mo rí pé woman yẹn gan fúnra rẹ̀ lórí Facebook, lórí gbogbo ẹ̀, ó máa ń post ara ẹ̀, ó máa ń ṣe. She's somebody like that. Kò mú, kò ṣe pepper dem for anybody. She didn't have anything. Mercy is doing too much. A máa post ẹ̀, a máa ṣe kán lè mọ̀ pé ó ń pe ọkọ lọ́kọ ní the owner. Ọkọ lọ́kọ ló ń pè ní the owner. The owner of what? Punani tó ti gbé kiri, Tó ti spread bí wildfire. Báwo lobìnrin yóò ṣe ní feel bad? Ìwọ olórí burúkú ọmọ eyín nàchọ, òun sọ̀rọ̀ nípa àwọn actresses, òun sọ̀rọ̀, òun bú gbogbo wọn. Ajẹyẹmí ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kíní kan kìnì kan. Mélòó ni ìwọ dá ṣe? Àníṣe ẹyọ kan péré tọ́lọ́run fún ẹ, o tún fèlú wò fún lè di ẹ ọmọ ẹyọ kan. Kó tí ẹ yẹ kó máa mú ètí ẹ wàá mọ orú èèyàn tó jẹ, bó o ṣe ní ìtìjú kò yé mi. Àǹtí olóko, tó bá jẹ́ pé bó ṣe easy láti build marriage, àníkẹ́yìn tí ẹ̀ ṣe kan, àníkẹ́yìn ní láàárọ̀ kò tán lálẹ́, ká tiẹ̀ wò ó. Ẹ̀yin tó jẹ́ pé ìgbésí ayé yín ò kò ṣe emulate, ṣé ẹ̀yin lè dúró sábẹ́ ọkùnrin báyìí? Ẹ̀yin tó jẹ́ pé will yín, ẹ ti wà too strong will jù. Ọmọbìnrin yẹn tẹ fẹ́ máa sọ̀rọ̀ nípẹ̀, ó dúró sábẹ́ ọkùnrin ni. Ṣé kò mú obìnrin náà pé kóbìnrin náà, kémi náà jí níjọ́ kan, kémi náà kí n tiẹ̀ free, kí n má ronú pa anybody except for myself, kí n má ronú nǹkan téèyàn kan fẹ́ jẹ, nǹkan téèyàn kan fẹ́ mu, nǹkan téèyàn fẹ́ ná, nǹkan téèyàn kan fẹ́ lò, kí n má ronú nípa ẹ̀, kí n má ronú nípa well-being ọmọ kankan, kí n má ronú nípa well-being kí náà porúkọ ẹ̀, but kí n pursue ara mi, kí n máa ronú nípa bí body mi ṣe fẹ́ ní fun, èyí táwọn most ọkùnrin máa ń ṣe tó fi ń sún wọn débi àfẹ́yàwó kejì. Ẹni tó kó ọmọ ẹ̀, ṣebí nísìnyìí, ṣé ọmọ mẹ́sìn gbé lọ́dọ̀ wọn ni? Ṣèbó ń wá ó lọ ni. Woman yìí jókòó ti ọmọ mẹ́rẹ̀ẹ̀rin nìyà easy. Ṣẹ́yìn tí tọ́ mélòó mélòó lẹ́yìn tọ́ láyé yín? Look at those children, are they not presentable? Ah ah, olórí burúkú eyín jèsì, ṣé wo ò rí pé size èjì ọmọ ẹ wà nínú àwọn ọmọ yẹn? Èwo lórí tó dàbí wèrè nínú wọn? Ṣé o lọ wo ọmọ tiẹ̀? Ẹ̀ dẹ̀ lanu, ẹ̀ máa bú èèyàn tó wà successful láyé, ẹni tọ́lọ́run ti gbowó ẹ̀ ṣiṣẹ́, máa bu ẹni tó jẹ́ pé ayé yín smellos ní yín.
Ẹ gbádùn bó ṣe lọ Lágbolé fúráká, àwa ò lè fúráàkì débi tá a máa kà.
Ẹ wá wí tán, ẹ wá lẹ fẹ́ da social media rú.
Bọ̀tà ṣòfófó.
Kí lẹ fẹ́ ṣe tó fẹ́ ju gbogbo orí burúkú tẹ́ ti ń ṣe lọ?
Ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation.
Ọ̀rọ̀ Mohbad ò ta mọ́ àbí? Gbogbo owó tán dá, ẹ ti padà tẹ̀ mọ́lẹ̀, ẹ sọ̀rọ̀ mọ́, àgbóhùn yín mọ́.
Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́
Orí àwọn dáwókú nation, wọ́n ti padà dáwó sínú kànga.
Ẹ ṣé gan ni.
Ẹ lè sọ̀rọ̀ yẹn mọ́.
Mo
Ẹ tún ti sáré fẹ́ move sí mi. Ṣẹ́rí ìtẹ́ fẹ́ move sí i, bóyá ilé ìlòpin yín, ẹ máa tẹ́ nídìí ẹ̀ ni àti àǹtí olóko aláìlójútì, aláìlójútì tó ń mú ilé onílé tó ń dàrú everyday, tó lóun ò ní kan.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́
Gbogbo yín ẹjọ́ ojú ìjọ máa bò ní.
Kì í ṣe ogun tó dára rárá bó ti wù kó mọ láti bí Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣẹ́rí ìwọ Kúdí, wọn ti bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Ìwọ náà múlé onílé ọjà kó fi bó tiẹ̀ mọ́lẹ̀.
Kì í ṣe ogun tó dáa.
Wùmí tó face tó jẹ́ pé ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀.
Ṣé social Mo bẹ̀ olùgbọ́ mi.
Gbogbo ẹ̀ ló máa jẹgbẹ́ pátá, wọ́n máa gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, àwa máa wà níbà yamara popcorn tọ̀rọ̀ yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ wo ètò yìí, ẹ learn from it ni o.
Tẹ́lẹ̀ ya wèrè ni.
Ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́kọ̀ọ́ o.
Ṣùgbọ́n a fẹ́ wú nǹkan tẹ́ fẹ́ gbé jáde lórí ọ̀rọ̀ Madam yìí.
Ẹ má kàn wò ó kẹ́lẹ́ cash cruise. Kẹ́lẹ́
Ẹ gbé jáde náà kẹ́ wá rí káyé táyé yóò bá ní bàjẹ́ sórí social media.
ẹ have that. Mo bẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ni kẹ́kọ́ níbẹ̀, because social media ilé ọgbọ́n, social media ilé ẹ̀kọ́, social media ọgbà wèrè, ọgbà sọnù, ọgbà depression. Tí ogun social media bá dé báyìí, èyí á wọ depression. Ìwọ tó ti wá mọ̀ ṣe tẹ́lẹ̀ wá dàbí ẹni tí ò mọ̀ ṣe mọ́. Wọ́n wá máa wò pé, ah, ṣé kìí ṣàwọn tó máa ń praise mi nígbà kan ni àwọn lọ́wọ́ dẹni tó wá sọ oríṣiríṣi sí mi láì, because kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè kórìíra ẹ̀ tó, ìjọ kan sì máa wà tó jẹ́ pé wọ́n á praise ẹ, wọ́n á yẹ̀, wọ́n á gbóṣùbà fún ẹ, wọ́n á ṣe káre ọmọ dáadáa, we dey gbádùn you, we dey feel am. Wọ́n á ṣe bẹ́ẹ̀ fún ẹ o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? They go do am. Ìwọ ni kò wá ṣe kí ni kò yára ẹ ní brain. Tó bá ti dé, ọ̀rá gba kádàrà. Ẹ wo system tí godmother lò. Godmother ń fi style style, wọ́n dẹ̀ ń ju lámbà lẹ̀. Kò ní funny o. Ẹ lọ di ọ̀rọ̀ tí Lady K sọ fún yín. Godmother sì máa ṣe kí ni, wọ́n sì máa gbéná wojú ẹkùn. Ẹ gbàgbé òṣì gbogbo etí mọ́. Godmother fi style style fi throw shade yẹn pé kò dìgbà tá a bá fọ́lé ká tó rajà. Ṣe mọ̀ pé goddaughter láláṣọ millions? Ẹ mọ̀ pé àwọn tiwọn èèyàn ńlá ni wọ́n, nǹkan ńlá ló ń ṣe. Godmother dẹ̀ ti ń jẹ́ kó yẹ yín sí wípé ẹ má lọ jalè nítorí ẹ fẹ́ lo aṣọ 15,000. Àwọn òde kan dẹ̀ wà, tẹ́ bá wọṣọ 100 million, ó lè má yọ lára yín, but tẹ́ bá wọ aṣọ 10,000, wọ́n á wò yín tí body wà ńbẹ̀, tí gbogbo ẹ̀ kún síbẹ̀. Wọ́n á wò yín kó tó wẹni tó rí jájálá tó kó sáṣọ 100 million. Ó lágbára, ó lẹ́tìkẹ́.
Àwọn science student náà, àwọn yẹn náà tún wá bá wa gbẹ́nu sí báwọn yẹn náà ṣe fún eléyìí lọ́n fún eléyìí. Ó lẹ́tì kẹ̀gàn. Ẹ jẹ́ subscribe sétò orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, ẹ pè mí lórí WhatsApp mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pè mí lórí aago. Oh, ẹ pè mí sórí aago, ẹ pè mí sórí aago jàre. Ẹ jẹ́ káwa ṣe kí ni, káwa já wọn sí, ká jẹ́ kọ́mọ bó ṣe ń lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. There are so many products tá à ń tà. Èyí tẹ́ bá ti fẹ́, à ń ta spiritual items, à ń ta ready to wear, à ń ta àgbo tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa, tó mú yes. A dẹ̀ ń ta body cream, body soap, face cleanser. Ẹ kò ní sí wípé ojú yín ló gbó, abẹ́ yín ò gbó níbẹ̀. Ojú yín máa young dáadáa ní abẹ́ gan ló máa gbó, ojú ò lè gbó because ẹ maintain ẹ̀. Abẹ́ ló dẹ̀ lè gbó, òun kọ́ lè súnra jọ torí omi gbóná tó ti fi jó nígbà tọmọ jáde. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́ o. Ire o.